Christmas láyọ̀.
You made us to see Christmas with
A gbé ọ ga fún ìṣọ́ òru àkọ́kọ́ nínú méje tí a fẹ́ ṣe.
Thank you for the first year of this meeting.
A dúpẹ́ torí pé o mú àwọn ènìyàn rẹ wá.
And we thank you for bringing your people.
A dúpẹ́ fún iṣẹ́ agbára tẹ́yin Ọlọ́run yóò ṣe.
We thank you for the works of power
Bí àwọn ọmọ rẹ bá rí àmín ṣe.
Your children can say amen.
Olúwa gba ọpẹ́ wa. Ó jù bẹ́ẹ̀ lọ, Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà wa lónìí.
Every sin that may stand against our prayers.
Olúwa fàánú dáríjì.
Father, forgive by your mercy.
A ti dé lálẹ́, Olúwa nawọ́ agbára.
We are here tonight, Father.
Ògo ni forúkọ rẹ. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó o fi orin sọ àsọtẹ́lẹ̀ ńlá.
I want you to prophesy in this song.
Gbogbo ipá rẹ ni kó o fi kọ́.
You sing with all the strength you can gather.
Orin yẹn ló máa tì wá wọnú àdúrà tí a fẹ́ lọ gbà.
That song will launch us into the prayers of
Èmi gbàgbọ́ pé ire ṣì kù nínú ọdún yìí.
I strongly believe there are big goodness in this year.
Ọdún yìí ku ọjọ́ mélòó láti parí?
This year is having just how many days left to be over?
Ọjọ́ 6.
Just 6 days.
Ọlọ́run dẹ̀ fi ọjọ́ 6 dá ayé àti ọ̀run.
And the Lord created the heavens and the earth.
Láàárín ọjọ́ 6 yẹn, ìyanu lè ṣẹlẹ̀ nínú ayé tiẹ̀ náà.
This miracle can still happen in your life.
Wọ́n máa kọrin pé.
You will sing.
A ó fi ire mi wá mi rí. A ó fi ire mi wá mi rí o. Ọdún yìí tó parí. A ó fi ire mi wá mi rí. Lórí ọdún yìí. Àtọwọ́ méjì.
Hold the person shoot.
Wà orúkọ Jésù ní ìgbà kan tó.
The name of Jesus
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend, your benefit, your goodness, your help, in the hand of
Ẹ̀tọ́ rẹ, ire rẹ, ìrànlọ́wọ́ rẹ, tó ṣẹ́kù sí ọwọ́ olóore rẹ. Láàárín òní sí ọjọ́ 6, ọwọ́ agbára Ọlọ́run máa gbà fún ọ.
within now and 6 days. God
Àárín àdúrà.
Jesus.
Ọ̀rẹ́ mi o, ẹ̀tọ́ rẹ, ire rẹ, ìrànlọ́wọ́ rẹ, tó ṣẹ́kù sí ọwọ́ olóore rẹ.
Your benefit, your goodness, your help, in the hand of between now and 6 days.
Láàárín òní sí ọjọ́ 6, Olúwa fọwọ́ agbára gbà fún ọ.
The Lord bring out the Lord bring out, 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 the Lord bring out.
Olúwa gbà fún ọ. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sáré fún ẹnì kejì.
Hold the second person.
Bàbá gbàdúrà ẹgbẹ́ ìkórìtà kan.
When you pray for them, you won't talk too much.
O ò ní máa tójọ́. Wàá máa pariwo.
You will shout.
Olúwa gbà fún ọ.
The Lord give it for you.
Olúwa gbà fún ọ. Lè Jésù lẹ́ẹ̀kan tó.
The Lord Jesus let your voice over
Kí òun rẹ kò ti ẹni ẹ mọ́lẹ̀. Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend, your benefit, the goodness of your life, your help.
Ẹ̀tọ́ rẹ. Ire ayé rẹ. Ìrànlọ́wọ́ rẹ. Tó ṣẹ́kù sí ọwọ́ olóore.
Let the young of
Láàárín ọjọ́ 6 tó kù sí ọdún yóò parí.
within our 6 days, let it is here.
Olúwa fọwọ́ agbára gbà fún ọ.
The Lord bring your help.
Àárín àdúrà.
In the name
Ìwọ ọ̀rẹ́ mi o.
my friend, your benefit, your goodness, your help, left in the 6 days left in this year.
Ẹ̀tọ́ rẹ, ire rẹ, ìrànlọ́wọ́ rẹ tó ṣẹ́kù nínú ọjọ́ 6 tó kù ọdún yóò parí. Ọwọ́ agbára gbà fún ọ.
And
Olúwa gbà fún ọ. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sáré fún ẹnì kẹta, má jẹ́ kó tutù.
Hold the third person quickly.
Dì í mú dáadáa.
Hold the message correctly.
Pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
For Jesus, say, you my friend, your benefit, your goodness, your help, left in the
Ẹ̀tọ́ rẹ, ire rẹ, ìrànlọ́wọ́ rẹ tó ṣẹ́kù sí ọwọ́ olóore rẹ láàárín ọjọ́ 6 yìí, Olúwa gbà fún ọ.
within 6 days, the Lord will connect it for you.
Àríwá àdúrà. Bèbèrè àwọn máa sáńdà nígbà bó ṣe lórí. Láńdà bí àmọ̀ sáńdà nígbà bó ṣe lórí. Bẹ́ẹ̀ni, Olúwa gbà fún ọ, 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 Olúwa gbà fún ọ. Fún àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gba ẹlẹ́ẹ̀kejì báyìí fúnra ẹ̀.
Pray the second one like this for yourself.
Sọ pé ìrànlọ́wọ́ mi tó ṣẹ́kù sínú ọdún 2017.
My help remaining in 2017.
Kí ọdún yìí ó tó parí.
Before the end of this year, you 2017, the end of
Ìwọ ọdún 2017. Ó yá máa pọ̀ jáde. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi ò, ìrànlọ́wọ́ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
Father, my help remaining in 2017.
Ìwọ ọdún yìí gbọ́ Olúwa.
Yes, 2017,
Ó yá máa pọ̀ jáde, máa pọ̀ jáde, máa pọ̀ jáde, máa pọ̀ jáde. Ìrànlọ́wọ́ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
my help left in this year.
Ìwọ ọdún 2017 gbọ́ Olúwa.
Yes, 2017, hear the word of the Lord.
Máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀.
Vomit it, vomit it, vomit it, vomit it, vomit it, vomit it.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Múra kí àmì rẹ jẹ́ méje.
Let your amen be seven.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, your goodness, your benefit, your help is remaining that of the or in this year, between now and 6 days, if you make a seven.
Ire rẹ, ẹ̀tọ́ rẹ, ìrànlọ́wọ́ rẹ tó ṣẹ́kù sọ́wọ́ olóore tàbí tó ṣẹ́kù sínú ọdún yìí. Láàárín òní sí ọjọ́ 6, bí àmì rẹ bá pé méje, ọ̀wọ́ agbára Ọlọ́run gbà jáde fún ọ náà.
Amen. Jesus' name.
Sáré gbé Bíbélì ẹ, First Corinthians chapter 16 verse 9.
Quickly pick your Bible. Ìwé Kọ́ríńtì kìíní orí 16.
Bí tí a ti fẹ́ gbàdúrà nìyẹn.
That is what we are praying for.
Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ ìkẹsàn-án.
First Corinthians chapter 16.
Mi ò gbọ́.
Nítorí pé ilẹ̀kùn ńlá
Nítorí pé ilẹ̀kùn ńlá
àti àìtàsé ṣí sílẹ̀.
àti àìtàsé ṣí sílẹ̀ fún mi.
Ọ̀pọ̀lọpọ̀ sì ní àwọn
Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn ọ̀tá tí ń bẹ. Àwọn tí ò jẹ́ kílẹ̀kùn ó ṣí.
Those that not let us
Lálẹ́ yìí, Olúwa yóò gba agbára lọ́wọ́ wọn.
Tonight the Lord will seize their power.
Ó ti pẹ́ tó ti kanlẹ̀kùn yẹn.
You have been knocking for long.
Olúwa sọ pé àwọn ọ̀tá ń bẹ.
But the Lord said there are many
Àwọn ni wọn ò jẹ́ kílẹ̀kùn yìí ó ṣí.
that the ones not allowing it to open.
Mọ lálẹ́ yìí, Olúwa yóò gba agbára lọ́wọ́ wọn.
But tonight, the Lord will
Ee, sàmì, Olúwa yóò gba agbára lọ́wọ́ wọn.
the Lord will
Ẹ tún ọ̀rọ̀ yẹn kà.
Read it again.
Nítorí pé ilẹ̀kùn ńlá
Nítorí pé ilẹ̀kùn ńlá kì í ṣe kékeré.
àti àìtàsé ṣí sílẹ̀ fún mi.
Ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi.
Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn ọ̀tá tí ń bẹ.
Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn ọ̀tá tí ń bẹ.
And many are my adversaries.
Ilẹ̀kùn ńlá, ilẹ̀kùn oríire, ilẹ̀kùn ọjọ́ ayọ̀, ilẹ̀kùn ìgbéyàwó, ilẹ̀kùn iṣẹ́, ilẹ̀kùn ìrìnàjò lọ sókè òkun, ilẹ̀kùn àṣeyọrí.
Great and doors of prosperity, doors of joy, doors of marriage, doors of employment, doors of journey abroad, Doors of success.
Ó lọ ṣí sílẹ̀.
They are open.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọ̀tá tó ń bẹ.
Many are the adversaries who are
Tí wọ́n ń dènà, tí wọ́n fẹ́ kílẹ̀kùn yẹn ó ṣí.
And they don't let the door open.
Àwọn ọ̀tá yẹn la fẹ́ deal pẹ̀lú lálẹ́ yìí.
We want to wage war against those enemies now.
Ọ̀tá àkọ́kọ́ tá a máa deal pẹ̀lú, òun náà ni ẹ̀mí àtakò.
The first adversary we are is the one of We are going to pray with Lift up your two hands.
Mo fẹ́ kẹ́ fi ìbínú gbàdúrà. Wà á gbé ọwọ́ méjèèjì sókè. Wà á pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà á ní bàbá mi o.
Father,
Ìwọ ẹ̀mí alátakò
you spirit of
tó ń takò mí níbi ire mi.
Antagonize me at the point.
Ó yá, wọlé ìdè. Ariwo àdúrà.
Yes,
Ìwọ ẹ̀mí alátakò tó ń takò mí níbi ire mi.
You spirit of
Wọlé ìdè. Wọlé ìdè. Wọlé ìdè. Mo náà sí ìdè. Máa wọlé ìdè. Máa wọlé ìdè. Yàrá ìdàkà òṣòro yà. Òṣòro òṣòro yà. Màkàtà ní kàkà ní òṣòro yà. Ẹ wọlé ìdè. Báyìí sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A máa tún àdúrà yẹn Wà á ní ìwọ ẹ̀mí àtakò.
We are going to pray. You spirit of
Sọ̀rọ̀ sókè. Tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
That is
Ó yá, fàyè mi sílẹ̀. Ariwo àdúrà.
Yes,
Ìwọ ẹ̀mí àtakò tó ń da ìrìn àjò mi rú lọ́wọ́lọ́wọ́. Fàyè mi sílẹ̀. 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 Iṣẹ́ mi sílẹ̀. Ilé mi sílẹ̀. Ẹ̀mí àtakò. Bọ́ọ̀lù Olúwa. Fàyè mi sílẹ̀. Fàyè mi sílẹ̀. Fàyè mi sílẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé ẹ̀dá ènìyàn wo ló ń takò mí lọ́dọ̀ olóore mi?
Who is that personality antagonizing me before my benefactor?
Tí ò jẹ́ kílẹ̀kùn àṣeyọrí mi ti ṣí.
That is hindering my door so that
Olúwa ṣe ìdájọ́ rẹ̀. Ariwo àdúrà. Èdè má bàbá ẹ̀dá ènìyàn wo tó ń takò mí lọ́dọ̀ olóore mi? Tí ò jẹ́ kí àṣeyọrí mi ó ti bẹ̀rẹ̀. Olúwa kò ní ṣèdájọ́ rẹ̀. Kò ní ṣèdájọ́ rẹ̀. Kò ní ṣèdájọ́ rẹ̀. Ó yá, yá, sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọ̀tá kejì tá a fẹ́ lọ bá wí.
The second enemy we want to
Òun náà ní ẹ̀mí ayẹ̀lérí.
is the spirit of failure.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Pariwo orúkọ Jésù yẹn gan lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus very well.
Àní bàbá mi o.
Father, Spirit of promise and failure.
Ẹ̀mí ayẹ̀lérí. Tó ń yẹ̀lérí ohun rere nínú ayé mi.
False promises in my life.
Tí ò jẹ́ kílẹ̀kùn mi ó ti ṣí.
That is hindering my door from
Ẹ fàyè mi sílẹ̀.
Amen.
Tó bá tẹ̀ ìkórìtà yẹn, wà wá bínú nínú àdúrà yẹn.
When it gets to
Wà máa pariwo, ẹ fàyè mi sílẹ̀.
Fún ẹnìkan ṣoṣo pé.
I want to pray for just one person.
Ó ní ẹni méjì sàn ju ẹnìkan lọ.
And two are better than one.
Di ọwọ́ méjèèjì ẹni yẹn mú.
Hold on to the person two.
Wà pé Jésù lọ́gọ́tò.
Hold on Jesus one.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You this person I am.
Ẹ̀mí ayẹ̀ lérí.
Spirit of promise and faith.
Tó ń yẹ̀ lérí ohun rere nínú ayé rẹ̀.
Promise of goodness in your life.
Yóò jẹ́ sílẹ̀kùn rẹ̀ ó ti ṣí.
Don't let your door open.
Kò bá rí àṣẹ. Ẹ̀fà ayé rẹ̀ sílẹ̀. Ó yá gbàdúrà. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí. Ẹ̀mí ayẹ̀ lérí. Tó ń yẹ̀ lérí ohun rere nínú ayé rẹ̀. Tí ò jẹ́ sílẹ̀kùn rẹ̀ ó ti ṣí. Kò bá rí àṣẹ. Ẹ̀fà ayé rẹ̀ sílẹ̀. Ayé ẹ̀ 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 sílẹ̀. Fún Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ìyá bàbá ọ̀tá kẹta wí.
Let us address the third
Àbí kẹta kọ́ la wà yìí.
That is the third.
Ẹ pariwo. Wà gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands to the
Wà pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
In the name of Jesus Lord.
Wà ní ègún ilé wa
The curse of our household
tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé mi.
that closed the door
Ó yá fọ́ dànù. Ẹ gbàdúrà. Bàbá mi ò. Ègún ilé wa tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé mi. Ó yá fọ́ dànù. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wọ́n máa ń fọ́ ègún ni.
You break curse.
Nínú àdúrà èèyàn máa ń fọ́ ègún ni.
In prayer you break curse.
Lọ di ẹni tó dìbò lẹ́ẹ̀kan yẹn.
One another person you help.
Sọ fún pé ègún ilé bàbá rẹ̀.
Tell that person the curse of your father's house.
Ọkùnrin yóò ti rí èèyàn dìbò.
This brother is
Sọ pé ègún ilé bàbá rẹ̀.
The curse of your father.
Ègún ilé ìyá rẹ̀. Tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé rẹ̀. Ó yá fọ́ dànù. Ariwo àdúrà. Bàbá mi ò. Ègún ilé bàbá rẹ̀. Ègún ilé ìyá rẹ̀. Èyí tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé rẹ̀. Ó yá fọ́ dànù, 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 fọ́ dànù. Oyóyóyó sọ̀rọ̀, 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 ó yá fọ́, ó yá fọ́. Àmì bàbá yàrá Olúwa wa. Mo fẹ́ràn bí a ti ń gbàdúrà yìí.
I love the way we are praying.
Bí ọjọ́ kìíní bá lè rí báyìí, báwo ni àwọn ọjọ́ tó kù yóò ṣe rí?
In the first day we
Ó yá lọ mú ẹnìkejì.
The second person.
Sáré mú ẹnìkejì.
What the second Don't let it get
Má jẹ́ kó tutù. Sọ pé ègún ilé bàbá rẹ̀.
The curse of your father.
Ègún ilé ìyá rẹ̀. Tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé rẹ̀. Ó yá fọ́ dànù. Tó bá dé kórìíta yẹn tó fẹ́ máa gbọ́ lẹ́nu ẹni yẹn ni pé fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ariwo àdúrà. Ègún ilé bàbá rẹ̀, ègún ilé ìyá rẹ̀, tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé rẹ̀. Ó yá fọ́ dànù, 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 fọ́ dànù. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré mú ẹnì kẹta.
Hold the third person.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Ọ̀tá kẹrin ni alágbára ìdílé.
The fourth adversary is the wicked one.
Ṣùgbọ́n àìsí lọ síbẹ̀ yẹn.
We are not yet here.
A sì ń ṣiṣẹ́ lórí ègún yẹn.
We are still working on
Sọ pé ègún lé bàbá rẹ̀.
The curse of your father.
Ó
If your amen can be 9
Ọ̀rọ̀ Olúwa sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
The Bible says in the word of God,
Nínú ìwé Galatia, ó ní Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin.
redeemed us from the curse of the law.
Torí pé ìdìbò ni ẹni tí a ti kọ́ sí orí igi.
Is he that was found upon the
Nítorí pé Kristi ti ru ègún wa lọ.
Because Christ carried our
Èmi dúró, mo sọ ọ́ lórúkọ Olúwa.
stand and say the name of the If your amen can be nine, curse of the father's house, curse of the mother's house.
Tí àmín rẹ bá tó mẹ́sàn-án. Ègún ilé bàbá rẹ. Ègún ilé ìyá rẹ. Tó tilẹ̀kùn àṣeyọrí máa yẹ rẹ̀. Ó yá fọ́nà rẹ̀. Ọ̀tá kẹrin la fẹ́ dojú kọ báyìí.
The fourth adversary.
Ọ̀tá kẹrin.
The fourth adversary.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Dúró dáadáa. Orúkọ Jésù mẹ́ta ló máa pè.
The name of Jesus Christ.
Wà ní alágbára ilé bàbá mi.
Every wicked power of my father's house.
Alágbára ilé ìyá mi.
Wicked power of my mother's house.
Tó dúró sí ẹnu bodè ayé mi.
That is waiting at the entrance of my life.
Tó nílé mi wọnú ayé mi wá.
Says goodness will not enter my life.
Kílẹ̀ dúró ṣe. Gbàgbà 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 gbàgbà. Ariwo àdúrà. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Alágbára ilé ìyá mi. Alágbára ilé bàbá mi. Tó dúró sí ẹnu bodè ayé mi. Tó nílé mi wọlé wá. Kílẹ̀ dúró ṣe. Gbàgbà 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 gbàgbà.
In Jesus' name we pray.
Àwọn kan sì ń tojọ́ bí àdúrà yẹn.
People are still talking to
Tó bá dé ìkórìtà yẹn, wọ́n máa fún wọn judgment. Gba ìdá gba ìdá ó tó máa tẹnu mọ́ nìyẹn.
He will emphasize on that.
Má jẹ́ kí ìyá yẹn kà kó o tó ṣe ìdájọ́ ẹ̀.
Don't let that woman before you judge.
Àwa èmi ni èmi ni mi ò jẹ́ kọ́ ọmọ lágbájá ó lọ.
Is the one. The one that did not let Please forgive me.
Ẹ dáríjì mí. Ìwọ náà ti fi àdúrà mú ọ kúrò lọ́nà.
You too take them up with prayer.
Sọ̀rọ̀ alágbára ilé bàbá mi.
Wicked power of my father's house.
Alágbára ilé ìyá mi.
Wicked power of my mother's house.
Tó dúró ní ẹnu ilẹ̀kùn ayé mi.
Standing at the entrance of my life.
Tó nílé mi wọlé wá.
Says goodness will not enter.
Kí ló dúró ṣe? Ó yẹ gbàgbà. Ariwo àdúrà. Alágbára ilé ìyá mi. Alágbára ilé bàbá mi.
Stretch forth your two hands.
Múra kó máa ṣe àmín.
Prepare and say amen.
Mo fẹ́ dánu dúró nìyẹn.
I want to stop now.
Àtúpàdé lọ́la ọjọ́ kejì.
We'll continue tomorrow the second.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Irú àmín wo ló ń ṣe ní orúkọ Jésù?
In the name of Jesus.
Ọba àwọn ọba gbé ọ̀gá.
King of Kings exalt you.
Fún owó agbára tó ti nà láàárín wa.
For the power and strength I stand up with the power.
Èmi dúró, mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn yìí.
In the life of his people.
Alágbára ilé bàbá.
Powerful one of the Powerful one of the mother.
Alágbára ilé ìyá. Tó dúró lẹ́nu ilẹ̀kùn ayé rẹ̀.
At the entrance of
Tó lóun ò ní jẹ́ kí ni ó wọnú ayé rẹ̀ wá.
Goodness will not enter.
Tó bá rí àmín láì ṣe.
You can say,
Ó yá kó gba idà. Ègún àti èpè
Curse and spell
tó tilẹ̀kùn àṣeyọrí mú ayé rẹ̀.
that have shut the door of success
Mo pa á ní àṣẹ lónìí.
Command to
Ó yá kó fọ́ dànù. Bí Olúwa ti bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, níwájú ẹni tí èmi wà, mo sọ bẹ́ẹ̀ ni ayẹ̀lérí
As the Lord lives and the Spirit lives, before he that I I say that every spirit of promise and good
tó ń yẹ̀lérí ohun rere nínú ayé rẹ̀.
promise of goodness in your
Ó ti rí àmín mẹ́ta ṣe.
Say three
Ó yá kó fọ́ ayé rẹ̀ sílẹ̀. Gbọ́, tó bá wá rí àmì márùn-ún yìí ṣe láàárín ọjọ́ 6 tó kù kí ọdún yóò parí, níbikíbi tí ire
You can say this within 6 days for this year to be over.